Ọmọ ọdún 14 múbọn bàbá ẹ̀ lọ síléèwé ló bá fi pa àwọn ẹgbẹ́ ẹ̀ mẹ́sàn-án. Ní báyìí, àwọn aláṣẹ ìjọba àgbègbè Belgrade lórílẹ̀‐èdè Serbia, níbi tí ọmọ ọdún 14 kan tórúkọ rẹ̀ ń jẹ́ Kosta Kecmanovic ti fìbọn ìléwọ́ bàbá rẹ̀ pa àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ tí iye wọn jẹ́ mẹ́sàn-án lákòókò tí ìdánilẹ́kọ̀ọ́ ń lọ lọ́wọ́ nínú ọgbà iléèwé náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2023 yìí ti mú un. Àwọn aláṣẹ ìjọba ilẹ̀ náà sọ pé ṣáájú àkókò tí Costa yìnbọn pa àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà ló ti kọ́kọ́ kọ orúkọ iye àwọn tó máa pa lọ́jọ́ yìí sínú ìwé kan tí wọ́n bá nínú báàgì rẹ̀ àti ẹ̀ṣẹ̀ tó ní kálukú wọn ṣẹ̀ gan-an. Àlàyé tí ọ̀gá ọlọ́pàá agbègbè kan tí wọ́n pè ní Belgrade lórílẹ̀‐èdè náà, Ọ̀gbẹ́ni Veselin Milic, ṣe nípa Costa tọ́wọ́ ti tẹ̀ báyìí ni pé ó kó ìbọn ìléwọ́ méjì tó jẹ́ ti bàbá rẹ̀ sínú báàgì iléèwé rẹ̀, ó sì wáá fi pa àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ mẹ́sàn-án kan lákòókò tí ìdánilẹ́kọ̀ọ́ ń lọ lọ́wọ́ nínú ọgbà iléèwé ọ̀hún. Ààrẹ orílẹ̀‐èdè náà, Aleksandar Vucic, ti sọ pé káwọn ọlọ́pàá ṣèwádìí dáadáa nípa ohun tó ṣẹlẹ̀ ọ̀hún kí wọ́n sì fún òun lábọ̀ ìwádìí wọn ní kíá. Ṣe làwọn òbí àwọn ọmọléèwé náà tó kù ń ya lọ síbẹ̀ láti lọ mú àwọn ọmọ wọn kúrò lẹ́yìn tí ròyìn ọ̀hún tàn ká pé Costa ti fìbọn bàbá rẹ̀ pààyàn mẹ́sàn-án níléèwé náà. Nínú ọ̀rọ̀ kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó gbà láti báwọn oníròyìn kan sọ̀rọ̀, ó ṣàlàyé pé ṣe ni mò ń gbọ́rọ̀ ìbọn náà tó ń dún tàkòtàkò nínú ọgbà iléèwé wa. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà ń yin báńgà ni, ṣùgbọ́n nígbà tí màá fi súnmọ́ kíláàsì tí ìró náà ti ń dún ni mo tó mọ̀ pé kì í ṣe báńgà ló ń dún rárá, ìbọn ni. Ṣe ni mo rí i tí olùkọ́ kíláàsì náà sùn sílẹ̀ gbalaja nígbà táwọn akẹ́kọ̀ọ́ kan sì ti kú sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ wọn. Mínísítà fún ètò ìlera nílẹ̀ náà, Dani Grujicic, ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí kò kú nínú ìṣẹ̀lẹ̀ náà ṣùgbọ́n tí wọ́n farapa yánnayànna ni wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí, nígbà táwọn díẹ̀ ń ṣe dáadáa sítọ́jú táwọn ń fún wọn lọ́wọ́, èyí tó fi hàn pé ìwọ̀nba àwọn tó ń ṣe dáadáa sóògùn táwọn ń lò fún wọn báyìí kò ní pẹ́ kúrò ní ọsibítù tí wọ́n ti ń gbàtọ́jú. Bákan náà ni àwọn aláṣẹ ilẹ̀ náà sọ pé àwọn kò lóhun kankan ṣe pẹ̀lú Costa báyìí nítorí pé ọjọ́ orí rẹ̀ kò tí ì tó ẹni tó lè ṣẹ̀wọ̀n rárá, ṣùgbọ́n bàbá rẹ̀ làwọn máa pè lẹ́jọ́ táwọn á sì fẹ̀sùn kàn án ìdí tó fi gbà láti jẹ́ kí ọmọ rẹ̀ mú ìbọn ìléwọ́ rẹ̀ jáde nínú ilé débi tó fi máa lọ yìn ín fáwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ níléèwé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.